Ọba Sẹ́yìn tìlú Ìsẹ́yìn, Ọba Shefiu Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí Kẹta Ajírọ̀tútù ló mà ti dá sí ìjà tó ń lọ láàrin Wàsíù Ayinde Kwam 1, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, àti onílù ẹ̀ tẹ́lẹ̀ Kúnlé Ayànlọ́wọ́. Kúnlé Ayànlọ́wọ́ jẹ́ ọmọ Ìsẹ́yìn, àti pé ọ̀kan nínú ìyàwó Wàsíù wá láti ìlú tó súnmọ́ Ìsẹ́yìn. Bóyá torí ẹ̀ náà ni ọba Sẹ́yìn fi dá sí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ìjà yìí ti ń lọ, ó ti ṣe díẹ̀ láàrin Kúnlé Ayànlọ́wọ́ àti Wàsíù Àyìndé. Kúnlé Ayànlọ́wọ́ pàpà ṣàlàyé gbogbo bí kò ṣe rí nǹkan gidi gbéṣe lọ́dọ̀ ọ̀gá ẹ̀ Wàsíù Àyìndé fún ọdún 32 tó fi bá ọ̀gá ẹ̀ ṣiṣẹ́, tó sì jẹ́ pé owó kékeré ni Kwam 1 máa ń fún wọn ní gbogbo ìgbà bí wọ́n bá ti lọ ṣeré níta, tó sì jẹ́ pé owó ńláńlá ni wọ́n ń rí. Kódà ó mẹ́nu bà á pé Wàsíù ń bá ìyàwó òun láṣepọ̀, ṣùgbọ́n Wàsíù Àyìndé mà ti jáde o wípé gbogbo ọ̀rọ̀ tí Kúnlé Ayànlọ́wọ́ sọ yìí pátápátá, irọ́ ni gbogbo ẹ̀. Ọba Sẹ́yìn tí wàá dá sọ́rọ̀ yìí o, ó sì ti kìlọ̀ fún Kúnlé Ayànlọ́wọ́ pé kò yẹ kó máa fi ọ̀gá ẹ̀ sùn lórí social media káàkiri. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ọba yìí rọ àwọn méjèèjì láti sinmi ìjà kí wọ́n gba àlàáfíà láàyè. Kábíyèsí ní àwọn ti gbọ́ gbogbo bó ṣe ń lọ láàrin àwọn méjèèjì, gbogbo ìjà, gbogbo àṣírí tí wọ́n tú nípa ara wọn lórí social media, ṣùgbọ́n àwọn fẹ́ kí wọ́n parí ìjà yìí ní tùbí-ìnùbí. Ayànlọ́wọ́ ti wá ṣèlérí o pé òun ò ní pariwo ọ̀gá àwọn mọ́, òun ò ní fẹjọ́ ọ̀gá àwọn sùn mọ́ lórí social media, ipò òun sì ti ṣetán láti ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú Kwam 1 níbàámu pẹ̀lú àṣẹ ọba Sẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn pẹ̀lú èyí tí ọba Sẹ́yìn ṣe èyí, pẹ̀lú bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin Wàsíù Àyìndé àti ọmọ ẹ̀yìn ẹ̀ tẹ́lẹ̀, onílù ẹ̀ Kúnlé Ayànlọ́wọ́? Kí lè ro tiyín lórí ọ̀rọ̀ yìí? Kí lẹ rò pé ó yẹ kí Alhaji Wàsíù Àyìndé ṣe láti rí i pé ọ̀rọ̀ yìí parí pátápátá? Kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe fún Ayànlọ́wọ́? Nídàkejì, ṣó tọ́ kí wọ́n sì tún fún Ayànlọ́wọ́ ní àwọn ìrànlọ́wọ́ kan pẹ̀lú gbogbo ohun tí ó ti sọ nípa ọ̀gá ẹ̀ Wàsíù Àyìndé? Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.